Àwọn èèyàn wa ti jáde. Koiki Media, agbágbé Koiki Media ńlá wa. Àwọn sójà kan ló wá bọ́ sí àwọn ibi tá a ti ń ṣe meeting Yorùbá Nation. So àwọn làwọn káàkiri lálẹ́ yìí. Gbogbo àwọn ọmọ Yorùbá ló ti dìde yìí. Àwọn káàkiri torí wọ́n gbé ẹnìkan lọ́nu wa by fire by force ní wọ́n fi gbé lọ. A record gbogbo àwọn sójà yẹn. So but wọ́n ṣà struggle débi pé wọ́n rí bi gbé ẹnìkan lọ. Adúpẹ́, anybody ò ṣe, anybody ò kò sí kíní kan, casualty kankan, but wọ́n bá wa drag ẹ̀ débi pé àbígbà tí wọ́n gbé ẹnìkan lọ. Meeting la dẹ̀ ń ṣe, a dẹ̀ ti parí meeting, àwọn èèyàn relax, ibẹ̀ náà tí wọ́n bọ̀ sí wa. So gbogbo ọmọ Yorùbá, ẹ má dákẹ́ o, àwọn sójà ni o. Wọ́n ti gbé ẹnìkan lọ́nu wa. So gbogbo àwọn èèyàn wa náà jáde yìí. So à ń wá wọn káàkiri ká mọ ibi tí wọ́n bá gbé ẹni wa yẹn lọ. A ti lọ sí police station kan, a ti lọ make report, but wọ́n sọ pé wọ́n gbé wá sọ́dọ̀ àwọn. So a tún lọ síbòmíì báyìí. So a gbọ́dọ̀ dákẹ́ torí pé kán má da ìrẹ̀wẹ̀sì bá àwọn èèyàn wa. Ní tó jẹ́ ká jáde nìyẹn. So Ọlọ́run á ṣàánú gbogbo wa. Koiki Media, agbágbé Koiki Media ńlá wa, ibi náà ti ń mú ìròyìn wá sí etí ọ̀nà òǹkàlùkù. Ẹ ṣé. So à ń lọ báyìí, gbogbo àwọn èèyàn wa ló wà lórí ọ̀kadà yìí, sí níwájú àti lẹ́yìn. Ilẹ̀ ti ṣú gan because gbogbo meeting yẹn láti bíi 12 láti bẹ̀rẹ̀, a dẹ̀ ti parí. Àwọn èèyàn wa tán relax níbẹ̀, ìkànnì wọn náà gbé lọ. So àwọn tí wọ́n nà gan, àwọn kan wọ́n sí àwọn kan léṣe nípa pé wọ́n jọ ń drag. So àwọn sójà ló wá. A dẹ̀ bá anybody for anything, meeting là ń ṣe tó wá fa nǹkan tí wọ́n fi ń gbé wa. A fẹ́ béèrè lọ́wọ́ wọn pé kí ló ṣẹlẹ̀, kí ni nǹkan tá a ṣe, SBT wo lẹ bá lọ́wọ́ anybody? Kò sí anything tó implicate wa tí wọ́n fi gbé yàn lọ. So Àìgè la wà báyìí ní Capitol Road. So gbogbo àwọn ọmọ Yorùbá náà ń lọ báyìí. So àwọn ò kí ń ṣe jàkíjàgan. Kí ló wá fà tẹ́ fi lè wá gbé wa anyhow? Kí la ṣe? So sí díẹ̀ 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 díẹ̀. Ẹ filẹ̀ ìjọ torí Ọlọ́run, ọmọ mi ni. Ẹ filẹ̀ o, ọmọ mi ni. So gbogbo wa gan àti túká wo, everybody wa kàn tún padà wá ni because a mọ̀ pé irú nǹkan báyẹn lè ṣẹlẹ̀. Bí a lè gbọ́dọ̀ finá sórí òrùlé sùn, tí wọ́n bá ti gbẹ́ nìkan yẹn lọ, tí wọ́n bá ti jẹ́ lọ, wàhálà ni, because a mọ̀ ibi tí wọ́n gbé lọ báyìí, a mọ̀ nǹkan tí wọ́n máa ṣe fún un. But a record gbogbo àwọn sójà yẹn, a mú ojú wọn. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má dákẹ́ o, ẹ tètè bá a pín fídíò yìí kí gbogbo ayé ó rí o, kí àwọn ọ̀gá wọn kán tètè pè wọ́n, kán dá ọmọ wa tán gbé padà láti àtọ́bàjẹ́ náà ti gbé ọmọ wa. Ẹ káwọn ọ̀gá àwọn sójà kó tètè pè wọ́n, kán dá ọmọ wa padà. Kò kí ń solè, kò kí ń ṣe, kò sí anything, kò sí anything lára ẹ̀. Meeting la wà tí wọ́n fi wá bọ́ sí wa mọ́ bẹ́ẹ̀. Ẹ bá wa sọ fún ọ̀gá àwọn sójà kó pè àwọn ọmọ ẹ̀ tí wọ́n wá ṣiṣẹ́ ní àtọ́bàjẹ́, kán dá àwọn ọmọ wa tán gbé padà. Wọ́n gbé ọmọ wa kan, wọ́n sì ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn léṣe. Ẹ bá wa sọ fún ọ̀gá àwọn sójà kó dá ọmọ wa tán gbé padà. Ọmọ Yorùbá Nation ni, nǹkan kò gbọdọ̀ ṣe o, anything ò gbọdọ̀ ṣe o. Kékulé kó gbọ́, kó sọ fún toko. A bá wọn jà, a bá anybody jà. Kí ló dé tán fi wá bọ́ sí wa níbi tá a ti ń ṣe meeting? Ẹ àjà níbi tá a ti ń ṣe meeting, àṣẹ̀ṣẹ̀ máa ṣe meeting bẹ́ẹ̀, kò ń sòní, kò ń sànà la ti ń ṣe meeting bẹ́ẹ̀. Kí ló fà tán fi máa bọ́ sí wa mọ́ bẹ́ẹ̀? Wọ́n dẹ̀ gbé ẹnìkan lọ, Adéwùmí ni wọ́n gbé lọ, wọ́n ti gbé lọ, àmọ́ ibi tó wà báyìí o. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá, ẹ dìde o, ẹ dìde o, ẹ dìde o, ẹ dìde o. Àwọn sójà ni o, wọ́n wá bọ́ sí wa mọ́ ibi tá a ti ń ṣe meeting látó bá jẹ. So ẹ jọ̀ọ́, wọ́n ti gbọ́ ọmọ wa kan lọ o, àdẹ̀fẹ́ káburú ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá kankan. Ẹ jọ̀ọ́, ẹ tètè bá ránṣẹ́ sí ọ̀gá àwọn sójà kó tètè pe àwọn ọmọ ẹ̀, kó fà wọ́n létí, kó dá ọmọ wa padà, because a ní like nǹkan tó ṣe pé gbogbo sójà tá a bá ti rí náà máa máa forí kó. A ní like ẹ o, a fẹ́ jẹ́ àwọn ọmọlúàbí ni wá o, ọmọlúàbí làwa Yorùbá o. A ní fẹ́ nǹkan tó ṣe pé ẹni sójà a máa ṣe báàdì fún wa, a nífẹ̀ẹ́ o. Ẹ tètè bá a kìlọ̀ fún wọn o, kán tètè bá a gbọ́ ọmọ wa kalẹ̀ o. Kò sí ẹni tí o ó jókòó kalẹ̀ lórí tíà ló jókòó sí tí wọ́n wá bọ́ sí wa mọ́ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá, ẹ̀ ń gbọ́ káàkiri àgbáláyé, àwọn sójà ló wá ká ọmọ bí tá a ti ń ṣe meeting látó bàjẹ́. Ẹ tètè bá a pe ọ̀gá wọn kó tètè kó ní kó sọ fáwọn ọmọ wọn kó release ọmọ wa tá gbé àti wá wọn káàkiri Agége àrí wọn o. Wọn nǹkan kò gbọ́dọ̀ sọmọ yẹn o, kó máa ti pé gbogbo sójà tàbá ti rí a máa máa dáná sun ni.
Kó tètè bá wa kìlọ̀ fún wọn dáadáa. A kì í sọlé o, a kì í sọ̀dà lúrù, à ń béèrè fún right wa ni o. A dẹ̀ lọ bẹ́ anybody. Meeting la wà tí wọ́n fi wá gbọ́mọ wa o. Wọ́n tètè bá wa kìlọ̀ fún ọ̀gá sójà. Ọ̀gá sójà tẹ bá máa tètè bá wa pè é, kán pé àwọn ọmọ tó wá sá tó bá jẹ, àwọn ọmọ tó wá sá tó bá jẹ, wọ́n wá dá ọmọ wa padà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ lágbára, tẹ́yin náà jẹ́ sójà, ẹ̀yin tẹ́ jẹ́ sójà náà ọmọ Yorùbá.
Báwo padà àbẹ̀lẹ̀ burúkú nìyá.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ sójà náà ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ jẹ́ sójà náà ọmọ Yorùbá, àwọn sójà kan wọ́n wá sá tó bá jẹ, wọ́n wá gbé èèyàn wa ní àtóbàjẹ, wọ́n dẹ̀ nà, wọ́n gbé lọ. Ẹ tètè bá a sọ fún wọn.
Pọ̀ gbàtà pọ̀ wà ń gbà yẹn. Gbàtà túká méjì náà.
Ẹ Kán dá ọmọ wa padà.
Ẹ̀ta tó kù.
Tí wọ́n bá dá ọmọ wa padà, ẹni sójà tá bá ti rí, ọmọ máa dáná sun ni o. Ẹ tètè bá a sọ fún wọn o. Ọmọlúwàbí làwa Yorùbá o, àfẹ́ wàhálà o. Kán tètè bá a dá ọmọ wa padà. Tí wọ́n bá ti dá padà, ẹni sójà tá bá ti rí, a máa máa pa wọ́n pakúpa ni o. Tí wọ́n bá ti fẹ́ wàhálà, Agége la wà. Kán tètè bá a dá ọmọ wa padà. Adéwùmí lẹ́ni tí wọ́n gbé. Ẹni tí ò gbọ́dọ̀ ṣe Adéwùmí. Tí ẹni tí bá ṣe Adéwùmí, gbogbo sójà tá bá ti rí, a máa máa dáná sun wọ́n ni. Ara ń kẹ́ everybody, ẹ máa kú ni o. Gbogbo sójà, ẹni tó bá jẹ́ ọ̀gá sójà tó wà lẹ́kọ̀ọ́, tó wà lágége, kó tètè bá wa dá ọmọ wa padà. Ọmọ wa Adéwùmí tí wọ́n gbé, kó tètè dá padà. Tí wọ́n bá ti dá padà, gbogbo sójà tó bá ti rí anywhere, pípa ni látọ̀la lọ. Nísìnyí báyìí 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 báyìí, nísìnyí báyìí báyìí báyìí, kó tètè bá wa dá ọmọ wa padà. Adéwùmí, kó dá padà. Tí wọ́n bá ti dá padà, ẹni sójà tó bá ti rí, ọmọ máa pa wọ́n dànù ni o. Kó
Yóò ní pẹ́kẹ́ pẹ̀lú NDLEA rárá.
Kò ní kò tajà, kò sí anything. Ọmọ Yorùbá nation ni. Tí wọn bá ti filẹ̀, gbogbogbò bí tá a bá ti rí sójà, a máa dáná sun wọ́n ni. Ẹni sójà tá a bá ti rí, a máa dáná sun wọ́n ni.
Sílẹ̀ lẹ́nu sọ́la.
Èní àfún wọn lálẹ́ yìí, alẹ́ la fún wọn.
Gbogbo bí bá ti rí.
Tó bá ti jalè yìí lọ, ẹni sójà tá a bá ti rí, a máa dáná sun ni. Ọmọ Yorùbá ṣe.
Àgọ́, àgọ́ ló wà lọ́wọ́ mọ́tò wọn, àgọ́.
Àgọ́ OGO, àgọ́ OGO, àgọ́ ló wà lára mọ́tò àwọn sójà yẹn. Ẹni sójà tó bá ti rí, ọmọ máa dáná sun ni o. Ẹ tètè bá a dá ọmọ wa padà. Yorùbá nation la wá, àwọn òkè sólè àkín sọ̀daràn. Àgọ́ náà ti wá. Ọ̀gá sójà tó bá pé wọ́n lọ gá àgọ́, tètè kìlọ̀ fáwọn ọmọ ẹ, tètè kìlọ̀ fáwọn ọmọ ẹ. AGO, àgọ́ ló wà lára mọ́tò wọn. Ẹ tètè kìlọ̀ fún wọn. Adéwùmí ni wọ́n gbé wọ́n lọ. Ẹni tí o gbọdọ̀ sádéwùmí, tẹ́ni tí bá ṣe, a máa dáná sun ẹni sójà tó bá ti rí látọ̀lá lọ ni. Yorùbá nation, no going back. Àwọn ọmọ Yorùbá nation là ń sọ̀rọ̀. Ẹni sójà tó bá ti rí, tẹ́ ẹ bá ti dá ọmọ wa padà, a máa máa dáná sun ni o. Wàhálà máa ṣẹlẹ̀ o. Ẹ tètè dá ọmọ wa padà o. Àgọ́, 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 àgọ́ ló wà lára mọ́tò wọn o. Tó bá ti dọ̀la, tẹ́ ẹ bá dá ọmọ wa padà, tí nǹkan kan bá ti ṣe ọmọ wa.
Wọ́n wá pẹ̀lú àwọn NDLEA.
Wọ́n wá pẹ̀lú àwọn NDLEA, pẹ̀lú custom ni wọ́n á bọ̀ sí mọ́ ọmọ ibi tá a ti ṣe ní sí. Ọmọ Yorùbá nation làwa o. Àwọn kì í ṣe olè o, a kì í ṣàdàlúrú o. Tá a bá ti retí ọmọ.